Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìṣiṣẹ́ kejì nípa ọ̀rọ̀ àwẹ̀ Ramadan. Ní ìgbà tí Ọlọ́run sọ báyìí, pé ní ṣáàrù Ramadan, alladhi unzila fihi al-Qur'an hudan lin-nasi wa hudan wal-furqani faman shahida minkum shahra falyasumhu ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. Màtí Ọlọ́run ṣètò báyìí pé ní mo ṣèlẹ̀kùn fún yín tó àwọn tí ọ̀gbádùn nínú yín bá wẹ̀ náà bá dé kí wọ́n fi í lẹ̀ kálàbí àbídé bọ́ bá santa kí wọ́n san án kí ló fẹ́ tí ìpè ọmọ àgbà tààrẹ̀ tààrẹ̀ tí ìbá tí wọ́n fẹ́ràn sí Ọlọ́run máa yín la. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ onírìn àjò, wọn ò róbìnrin tó máa dáná fún wọn, wọn ò rí èyí tí ó fún wọn ní sọnù àti sàárì, wọn ò tiẹ̀ ríbi tí wọ́n máa fara balẹ̀ kírun náà, wọn ò ríbi sinmi. Ọlọ́run ní mo ṣèdẹ̀kùn fún wọn, mo ní wọn fi ilẹ̀ tí wọ́n bá darí délé ní táwọn náà bá jẹ́ kí wọ́n san án kí wọ́n mọ́jọ odi. Báwo la ní tó ṣe mo ṣèdẹ̀kùn tó mo bá ní a máa gbà tó tìrìn àjò náà pẹ̀lú ìnira kílẹ̀ ẹ̀sìn. Bákan náà, mo tún wá ṣe ìdẹ̀kùn fáwọn obìnrin yín náà lẹ́yìn ẹ̀yin ọkùnrin èyí tó bá lóyún oyún náà dàgbà débi yóò nílá, mo ní ó fi ilẹ̀ kọ́ máa jẹun, bọ́ bá bímọ tán tó bá wà lálàáfíà kọ́sàn àwẹ̀ náà kọ́ máa jẹ kó dí. Bákan náà, mo bá ní kẹ́ ẹ máa gba kọ́ máa gba tòótòó náà kí wọ́n máa ṣe talẹ́ńtọ́ máa bí ní pé kí ló ṣe yìí wọ́n náà. Mo tún ṣẹ̀dẹ̀kùn lọ́nà míì nípa àwẹ̀ náà fún yín. Nípa kó mò ń wo ànábì mọ́yìnlá sallallahu alaihi wasallam. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ sọ́wọ́ nú àwẹ̀ náà àbí àwẹ̀ bẹ̀rẹ̀ sí í dé ló bí àbí nínú rẹ̀ ni. Mo tún ṣẹ̀dẹ̀kùn fún torí àti máa mú ọyàn àti ara tútù tiẹ̀ náà. Kó fi lélẹ̀ kára rẹ̀ fi lé kọ́mọ náà fi gbóyà kó tó sàn àwẹ̀ rẹ̀. Ọlọ́run náà rẹ̀ pé mo ṣe tó mo bá ní wọ́n máa gbà tó ti òpó ìlú ọmọ náà kí wọ́n ṣe. Èyí tí mo ṣe yìí ò tó ni. Ọlọ́run ni ẹ wá wádìí gbogbo tí mo ṣe yìí. Kí lè ròyìn tí mo lè ṣe? Torí mi ó máa fi ara yín sọ èèyàn ọmọ Ádámà kí n tó gbé tèmi dé. Èrò mi lórí ẹ̀. Yuridu Allahu bikum al-yusra. Ọlọ́run ni mo fẹ́ dẹ̀ra, mo fẹ́ eré, mo fẹ́ yín fẹ́ eré. N ò dá yín torí kí n ní la kẹ wá sí mi lọ́nà ẹgbàrún ọ̀nà tó dẹ̀ tí ò ní jẹ́ ìpalára fún yín ní ẹ̀dá yín. Ní mo sì fi ẹ̀sìn kọ́ yín lọ́rùn. Wala yuridu bikum al-usra. Bí ẹ̀fẹ́ fara ní yín. Wọ́n lè tó kọ́mẹ́lò ní ìdáta àti pé Ọlọ́run ni mo ní ẹ̀ka iye tẹ́ ẹ jẹ́. Mo ní ẹ ṣe bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ka nìyẹn. Oṣù náà bá wá dé tẹ́ ẹ bá wá rí oṣù báwo lẹ́ ṣe gbà á tí òfin ní pẹ́ ń gbà wẹ̀ ṣòfò ẹ̀ ń fara ṣòfò. Ọlọ́run ni mo tún lànà àrọ̀nù fún yín. Kí lọ́nà náà? Oṣù kan ní sinmi rẹ̀ táǹpẹ̀ ní Ṣàbán. Bí oṣù Ṣàbán yìí bá dé, ẹ ṣá máa rí iye rẹ̀ kà. Tẹ́ ẹ bá rí oṣù Ramadana tẹ́ fi wá fẹ́ẹ̀lì, Ọlọ́run ni mo ṣètò fún yín. Ohun tẹ́ máa ṣe ni pé ẹ̀ka Ṣàbán sinmi kẹ́ ẹ lọ́ọ́ fi sọ Ramadana. Níjẹ́ tó ń bá ti pé 30 ẹgbẹ́jú èyí ọ̀yà bẹ̀rẹ̀ Ramadana ìjọ kejì ẹ̀ tí mo bá yẹ oṣù ọ̀hán tí mo bá tó tójú ẹ̀. Ọlọ́run lọ́nà dẹ̀kun náà mo ṣe fún yín. Bí Ramadana náà bá wá di pé ẹ gbà ó pé ẹ tún lóṣù kò burú wọn ò fi ẹgbàá lè. Kí ló ṣe tó mọ̀ pé ẹ máa gbà lọ títí bíjọ́ márùn-ún gbà tó sùn tí àwẹ̀ bá pélé oṣù tó hàn ní kẹ́tún àgbà lọ. Kí ni ìdí ìṣètò mi bẹ́ẹ̀ mo ṣèdẹ̀kùn fún yín náà ni. Kẹ́bẹ̀ kí lóṣù kẹ́ ka Ṣàbán tó pé kẹ́ máa wẹ̀.
Bẹ́ẹ̀ náà ni bọ́ bá pé náà, báwo ẹ̀yin bá ti pé ẹ sì lọ́ọ́ kí ni ọ̀dà àwíbẹ̀ ń tòótọ́, ẹ gba àwẹ̀ bẹ́ẹ̀ bá rọ́ṣù, ẹ sì gba àwẹ̀ ẹ sì ń bẹ́ẹ̀ bá rọ́ṣù. Ṣùgbọ́n mo máa sọ láńjẹ́ mi ìkojú ọjọ́ ọmọdà bẹ́ẹ̀ bá rí nígbà tí ẹ máa wẹ̀ tẹ́ ẹ fi pípẹ́ sàbáànù sí, ẹ sì mọ̀ pé dájúdájú ẹ rí nígbà tí ẹ bá sí mi Ọlọ́run lè sábà síbẹ̀ n ò ní fi ara ní. Ẹ bá wá di pé wá rí bẹ́ẹ̀ ńkọ́, ìgbà tẹ́ ẹ bá ṣe tán tẹ́ ẹ bá lọ sínú lálẹ́ túnú àwẹ̀ ẹ wọlé látẹ̀mí ṣe fún yìí máa tó wá pé màláàkà ọba Jìbìrì lọ́ba màláàkà pé wá pé àwọn ẹ̀jọ́ rẹ ẹ wá lọ ọdún lẹ́nu ọ̀nà gbogbo àwọn tí ń gbà àwẹ̀. Ẹ máa lọ sí àmì òru tòní tí ó dọ̀lá tí wọ́n lọ kí yídì gbogbo àdúrà tí wọ́n máa ń ṣe mo ti mú ṣe. Àti pé bọ́bá wá dijọ́ yídì náà láàárọ̀ kùtùkùtù ẹ tó wá lọ pé lẹ́nu ọ̀nà wọn ẹ máa wá pè wọ́n jáde. Pípè tó jẹ́ sí pé gbogbo ẹ̀dọ́ Ọlọ́run náà máa gbọ́ pípè náà, àfàwọn méjì ni ò ní gbọ́. Àwọn méjì wo làwọn méjì náà? Àwọn àlùjànnú ò ní gbọ́ pípè náà, àwọn ènìyàn ò ní gbọ́, àwọn ẹ̀dá mi ọmọ gbọ́ náà àwọn ẹ̀dá Ọlọ́run. Ẹ̀yin ìjọ mùsùlùmí ìjọ ní Muhammad ẹ jáde ẹ wá tíráì kẹ́ ẹ lọ́ọ́ pàdé Ọlọ́run ọba yín ní ọ̀dọ̀ ibi tẹ́ ẹgbẹ́ lọ́ọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ kọ́lọ́run gbọ́dọ̀ yín tí ilé tí báyìí. Ìgbà náà á jáde apàlọ́ yìí bí àwẹ̀ ìtúnu kékeré, ìtúnu ọdún kékeré á lọ wọn là ń pè ní Eid al-Fitr. Ṣùgbọ́n ká tó lọ, wọ́n ní irú alẹ́ àná táwọn ẹ̀tọ́ kó tó di pé lẹ́yìn yìí mọ́, ìgbà náà wọ́n ti ní káwọn jáka wa káàgbé fáwọn àfa. Ọba wa sọ di ijọ́ kejì kò burú, àmọ́ káwọn ìjọ náà ọlọ́lá ju ijọ́ kejì lọ. Ẹ̀yìn bá wa lọ yìí láì wọ́n ní ijọ́ kejì ijọ́ kejì wọ́n láà sọ àwẹ̀ rẹ̀ rọ̀ ó dìgbà tó bá wọn jáka kó tó di pé ní agbàwẹ̀ rẹ̀ wọlé. Tí ọba wa wọ́n ó di pé ní oṣù ọdún àwẹ̀ ń wọ́n di pé ń dìdàjì ń lọ díẹ̀ díẹ̀, wọ́n láwẹ̀ rẹ̀ a ó fi síbi tí yóò wà láyè pa àgbà àwẹ̀ rẹ̀ padà sí àmọ́ àwọn abẹ́rẹ́ lọ́dọ̀ rẹ̀ pé àwẹ̀ mi dà. Torí eléyìí jákà náà túláàsì ní àwa mùsùlùmí. Níjọ́ tó bá di pa bá wá dé yídì, àwọn adébẹ̀ kí la máa ṣe? Ìgbà náà ń kọ́ Ọlọ́run wá ní ẹ̀yin màláíkà mi ẹ wá ẹ wá wà àwọn ẹrú mi, wọ́n parí iṣẹ́ tí mo yàn wọ́n lọ́gbọ̀n ọjọ́, wọ́n tún wá pàdé mi, kí ni tọ́tọ́ kí n ṣe fún wọn. Ìgbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọwọ́ wa láti tó kọ́ Jìbìrìlù láti fi sí lẹ́nu. Jìbìrìlù àtàwọn màláíkà yòókù lọ́mọlẹ́yìn ọ̀wà sọ pé ní wọ́n náà rí aláàárù tá a bá bẹ̀ níṣẹ́ tó láàfin ní kásanwó iṣẹ́ rẹ̀ fún ó sì tẹ́lẹ̀rùn. Ìtọ́tọ́ sí wọn ìwọ náà lọ mọ àlẹ́ lọ́wọ́. Ìgbà náà lọ́lọ́wọ́ wàá sọ fún àwọn màláíkà pé ìyọ́nú mi mi dá wọn lọ́lá, àforíjì mi mi dá wọn lọ́lá, bí wọ́n bá tọrọ nǹkan lọ́dọ̀ mi kí n ṣe fún mi dá wọn lọ́lá, kí n sì fi wọn lọ́kàn balẹ̀ láyé ewu àti bí ewu ní òtún wá tí wọn fọkàn sí mi dá wọn lọ́lá. Ọlọ́wọ́n wàá sọ bẹ́ẹ̀. Ìtọ́jú pé gbogbo ntọ́lọ̀ ń wí bẹ́ẹ̀ náà ní òrì. Lẹ́yìn náà ńkọ́ ọ̀dà a rí pé gbogbo àjẹ àmú nìkan ní bẹ nínú àwẹ̀. Àwọn nǹkan mìíràn tó ń bẹ tí ń ba àwẹ̀ náà jẹ́ tí ì ṣe oúnjẹ àti mímu. Wọ́n lè máa gbà àwẹ̀ kọ́ máa sọ̀rọ̀ ọmọnìkejì rẹ̀ láì dá. Àwẹ̀ rẹ̀ bàjẹ́. Ó lè máa gba àwẹ̀ kọ́ máa rọ̀rọ̀ kúrò bí kọ́ máa pílánì gbogbo bí tọ́mọnìkejì ó ṣe bàjẹ́. Àwẹ̀ rẹ̀ bàjẹ́. Eríkẹ́ ara rẹ̀ owó rẹ̀ kó tó máa fi ń ṣe bí tọ́mọnìkejì ó ṣe dàrú àfi kí n sábà ṣe ẹ̀jẹ̀ aláwẹ̀ sì yọ nínú àwẹ̀ náà lọ àwẹ̀ rẹ̀ bàjẹ́. Fún àìjẹun, fún àìmumi, fún àìní dọ́dọ̀ obìnrin rẹ̀ kí ó tún máa wẹ̀ rẹ pé òun ní kó mẹ́nu rẹ lọ́wọ́ mọ̀jẹ̀ tí ọ̀dọ́ tẹnu rẹ bọ́ kó tún máa fi sínú. Eléyìí Ọlọ́run ni mo tún ṣe ìdẹ̀kùn fún yín kì í ṣe yìí nìkan mọ́. Kí ni ìdẹ̀kùn náà? Wíńlá lakum laylata siyami arrafasu ila adizaikum hunna libasun lakum wa antum libasun lahunna alima Allahu annakum kuntum taqtaluna anfusakum wa taba alaykum wa afa ankum falana bashiruhunna wabtagu ma kataba Allahu lakum fakulu washrabu hatta yatabayyana Lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ila al-layli wala tubashiruhunna wa antum akifuna fil masjidi fil masajidi tilka hududullahi fala taqrabuha kadhalika yubayyinu Allahu ayatihi linnasi la'allahum yattaqun. Ọlọ́run ní ìdàkùn tó bọ́ tó sọ fún yín tó tó borí. Wọ́n jẹ́ ẹjẹ lọ́sàn-án nínú àwẹ̀, wọ́n jẹ́ ẹmu, wọ́n jẹ́ ọdọ́dọ̀ obìnrin yín. Ẹ sì máa wo àwọn obìnrin náà kọ̀rọ̀. Ọlọ́run ní mo ti máa ń gbé bàbá mi yín. Orílẹ̀ àdàkùn. Ọlọ́run ní mo ṣe lọ́tọ̀ fún yín. Lè látà síyáàmù lóru bàtẹ́ máa ń gbà àwẹ̀ tó bá dalẹ̀ rẹ̀ sílẹ̀ bá sún. Arra fásù ilé àdìsá yẹ̀kú. Ọlọ́run ní mo ṣe lẹ́tọ̀ fún yín kẹ́sí wọn àwọn ọdọ́dọ̀ àwọn obìnrin yín. Àwọn obìnrin yín tẹ̀ tíráì dọ́dọ̀ wọn. Ọlọ́run ní ẹ̀sùn fàájì ẹ̀sùn wọn àwọn dọ́dọ̀ wọn. Ó lè lè bá sún lẹ̀kún. Ọlọ́run lẹ́sọ̀ ọ̀bọ̀ra ni wọ́n jẹ́ fún yín. Wọ́n á tún lè bá sún lẹ̀kún nà. Ẹ̀yin náà jẹ́ aṣọ ọ̀bọ̀ra fún wọn. Alimọ̀láwù Ọlọ́run sì ti mọ̀ bọ́wọ̀ òpin ẹlọ́run ànàkú tàtà ní àbúdọ̀kú. Ẹ máa fẹ́ máa jí ayín kán. Ẹ máa ṣe jàmbá fún ayín. Fataba àlékún Ọlọ́run gba tuntun báyìí. Wà á fa áńkù ọmọ tó fún yín. Wàlẹ́ àná ní sèkú mọ́ wí. Fáṣù wúwú náà Ọlọ́run ẹ máa dọ́dọ̀ wọn. Ọ̀pọ̀tàbù ẹ máa wá má kàtàbà láwù lákùn tọ́lọ̀ ń kọ́lẹ̀ fún yín. Wọ́kùnrin ẹ̀jẹun lálẹ́ wáṣọ Àbú ẹmu bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn àtàyẹ́tàbà yẹlẹ̀ lakum làkàyètù àbúyálù títí òwú funfun ní ìfarahàn nínú làkàyètù àṣùwádìí ní lára òwú dúdú mílẹ̀ fájìrì tí òfèrè ń bá ń bọ̀ ní sáàrì tó máa ti ṣe àmọ́ ẹ wá sí káwé yín ó pé láti gbà náà dalẹ̀ ilẹ̀ lẹ́nìí ké dalẹ̀. Wọn láti bá fi rúhun náà bí lè bá ti tó máa tẹ̀ ẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ wọn máa wọn obìnrin náà àti pé ẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ obìnrin yín wà wọ́n tó akífú náà fi lè masáyídì gbàtẹ́ àbálẹ̀ ẹ̀ ṣe ìtìkáàfù tẹ̀sí lọ́wọ́ masalasi náà wẹ̀. Àtìríkà òdúdúláhì Ọlọ́run ní ààlà wọn Ọlọ́run wọ̀nyí fẹ̀lá àtàkìrọ̀bù wa ẹ gbọ́dọ̀ tún di àlà náà gbèlè ẹ fòrò. Kàfáàlíkà yubayyinu Allahu lakum ayatihi. Kàfáàlíkà yubayyinu Allahu ayatihi linnasi la'allahum yattaqun. Kàfáàlíkà Ọlọ́run ní gbogbo bẹ́ẹ̀ tí ń fi àlàyé náà léra wọn. Yubayyinu Allahu ayatihi linnasi. Bẹ́ẹ̀ lèmi ṣe máa ń ṣàlàyé gbogbo iṣẹ́ ìṣe mi bọ́rọ̀ mi ti ń lọ àwọn àmì ọ̀rọ̀ mi fáwọn èèyàn ká tó síwájú kẹ́yìn ò tó dé. Mo sì gbọ́dọ̀ ṣe tiyín náà torí àwọn tó sàbí ìgbọ́lẹ́yìn àlàyé ń jọ́nà. Nígbà tí wọn ọ̀gbọ́n tí wọ́n wá wọ́n rí. Kẹ́ni tí ọ̀gbọ́n náà yìí ò tó rí tiẹ̀. Èmi ò ní jẹ̀bi yín. La'allahum yattaqun. Kadhalika yubayyinu Allahu ayatihi linnasi la'allahum yattaqun. Kàsálíkà Ọlọ́run níbẹ̀ náà ní yubayyinu Allahu lòun Ọlọ́run máa ṣe àlàyé ayati àwọn bóun tí í ṣe linnasi fáwọn èèyàn jẹ́ ló bẹ́ẹ̀ lòun ṣe bẹ́ẹ̀ lòun sì máa ṣe fáwọn èèyàn tí ó tún máa bọ̀ àtẹ̀yìn náà la'allahum yattaquna kí àwọn àtẹ̀yìn àtàwọn papọ̀ kálukọ́ lọ ṣọ́ra, kálukọ́ bẹ̀rù Ọlọ́run, kálukọ́ ọmọ bóun tí ń ṣe ẹ̀yìn àṣemọ̀lẹ́mọ́gbáwẹ̀ òun náà ẹ̀lẹ́ ń gbọ́ yìí láì gbà àwẹ̀ rẹ tí ń ṣe pẹ́sẹ̀lẹ̀ ló mú ọjọ́ ní gbèsè oṣù padà wá san ìmọ̀lẹ́ rẹ ò déédéé kò jiná Àbújá ń jẹ́ kùnùmọ̀lẹ́ rẹ nípa eléyìí àwẹ̀ náà ní kọ́lọ́n kó fún àgbà kó fún wa sọ kó sì gbà fún wa kó já ṣe rí ire ń bẹ̀ eré ire lọ́pọ̀lọpọ̀ tá a ṣe ń bẹ̀ tẹ́lẹ̀ ibú òní gbẹ̀yìn ẹ̀ mọ́ tí ó tó fi dà àwẹ̀ míì tá a fi gbàgbàgbà tá a fi wá bá wọ Ọlọ́run Ọlọ́run ṣàṣì àti déédéé. Ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.